Okùnfà ẹ̀há. Bí a bá fẹ́ mọ̀ nípa nǹkan nígbà míì, a gbìyànjú láti mọ kí ló bí, kí ló bí nǹkan náà lọ́wọ́ fi kan okùnfà ẹ̀há. Síwájú sí i, ẹ̀há kì í ṣe ìdíyàjẹ tí Allah subhanahu wa ta'ala gbé kalẹ̀ fún oníṣìnà. Ọ̀tọ̀ ni ẹ̀há, ọ̀tọ̀ sì ni ìdíyàjẹ oníṣìnà. Bí ọ̀rọ̀ ẹ̀há ṣe ṣẹlẹ̀ nìyí ní àsìkò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ṣókí. A gbọ́dọ̀ rántí pé fífi mùsùlùmí lóbìnrin sí ẹ̀yìn gàgá nínú ilé àti wíwọ aṣọ ẹ̀há yìí ní àṣà bíbo tòkètìlẹ̀ ara fún mùsùlùmọ́ lóbìnrin tí ojú rẹ̀ sì jẹ́ ara ohun tí ó gbọ́dọ̀ bò. Ó jẹ́ ohun tí Umar ọmọ Khattab radiyallahu anhu, ó jẹ́ nǹkan tí ó ti ń fẹ́ kí ó ṣẹlẹ̀ láti ìgbà pípẹ́ sẹ́yìn ṣáájú kí Allah subhanahu wa ta'ala tó sọ ááyà kalẹ̀ lórí rẹ̀. Àníṣẹ́ Umar radiyallahu anhu ni ó pe Allah subhanahu wa ta'ala ọba aláàánú pé òfin kan kalẹ̀ tí ó máa fi ẹnu ààlà sí lílọ bíbọ̀ àwọn obìnrin Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti ìbáṣepọ̀ àwọn àlejò ọkùnrin nínú ilé ànábì sallallahu alayhi wa sallam. Náà ìrètí náà dòun ní ọjọ́ tí ànábì sallallahu alayhi wa sallam fẹ́ ìyá wa Zainab ọmọ Jahash radiyallahu anha. Umar, ẹni tí í ṣe àròlé kejì lẹ́yìn ikú òjíṣẹ́ Ọlọ́run, òun ti ń jẹ̀rán kàn, ó sì ti ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ìyàwó òjíṣẹ́ Ọlọ́run kò yẹ kí wọ́n máa jálamba káàkiri. Ẹni àpọ́nlé ni òjíṣẹ́ Ọlọ́run nínú àwùjọ. Àwọn ìyàwó rẹ̀ náà, àwọn náà gbọ́dọ̀ wà nípò ẹni àpọ́nlé. Bákan náà, inú ilé òjíṣẹ́ Ọlọ́run kì í dá fún àlejò láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kódà kò yọ òru lẹ̀. Àwọn sọ̀hábà wọ́n sì máa wọnú ilé, wọ́n máa wọnú ilé, inú ilé òjíṣẹ́ Ọlọ́run. Léyìí tó já sí pé lọ́jọ́ náà lọ́hùn, inú ilé ọ̀hún tí wọ́n kọ́ kì í ṣe ilé fúláàtì. Inú ilé ọ̀hún tí wọ́n kọ́ fòjíṣẹ́ Ọlọ́run kì í ṣe ilé fúláàtì táwa ń kọ́ lóde òní. Kódà kò sí yàrá ìgbàlejò lọ́tọ̀ fún òjíṣẹ́ Ọlọ́run. Common room ẹ̀ náà ni àwọn àlejò ó jókòó sí. Àwọn ìyàwó rẹ̀ wọ́n sì ní bùkátà láti máa lọ láti máa bọ̀ nínú ilé. Èyí jẹ́ ohun ìkórìíra fún Umar lọ́wọ́ ni ó wá máa bẹ lọ́hùn. Kódà a tún máa sọ fòjíṣẹ́ Ọlọ́run nígbà míì pé ẹ jẹ́ á wá nǹkan ṣe sí kinní. Kò yẹ kí gbogbo àwa tá a bá ń wá ká máa rí ìyàwó rẹ̀. Kò yẹ kí gbogbo àwọn ìyàwó rẹ̀ káwọn náà máa jálàmbá káàkiri ìta. Àmọ́ nítorí pé ohun tọ́lọ́run ọba ṣe lófin tí ó sì yọ̀ǹda fànàbì nínú àdíìsì rẹ̀ láti sọ di òfin, ànábì ò lè tìkára ara rẹ̀ sọ nǹkan náà dòfin. Wa ma yantiku anil hawa. Bọ́bá dá sí pé ànábì fẹ́ fi ìfẹ́ inú tara tiẹ̀ gbé òfin yẹn kalẹ̀ ni ìbá ṣe, ṣùgbọ́n èèwọ̀ ni fún un láti ṣe bẹ́ẹ̀. Àyàfi kí Allah sọ àyà kalẹ̀ tàbí Kó gba ìmísí míì tí ò ní jẹ́ Quran, tí ó jẹ́ hadith, nítorí pé Quran ìmísí látọ̀dọ̀ Ọlọ́run ni, hadith tó lálàáfíà ìmísí ni látọ̀dọ̀ Ọlọ́run. Kò sí kankan bẹ́ẹ̀ tí ànábì ní ọtọ́rìtì lórí rẹ̀ láti sọ pé tí mo fẹ́ rè rárá. Àníṣe Umar ni ó pe Allah aláàánú, mo ti kà yẹn. Ọ̀gbẹ́ni Busoiri fúnra ara rẹ̀ ṣẹ́jú sí òdodo yìí ní ojú ewé kẹsàn-án ìwé kékeré rẹ̀. Busoiri gan nígbà tí ń sọ̀rọ̀, òun náà ó rìfáà sí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ Umaru yìí òun náà rìfáà sí. Àdíìsì kan nìyí lórí bí ẹ̀há ṣe dòfin. Kọ́lá Anas bunu Malik, Anas bunu Maliki radiyallahu anhu ó sọ pé ana a'lamu nas bihadhihi al-aya. Ó ní èmi nímọ̀ jùlọ nípa àyà yìí ju àwọn èèyàn yòókù lọ. Ai ayatil hijab, àyà ẹ̀há mo nímọ̀ nípa ẹ̀ jùlọ. Nítorí pé ohun tó jẹ́ wí bẹ́ẹ̀, ẹni tó bá mọ kí ló bí nǹkan, nǹkan nìwọ rí ọmọ tó bí. Ẹni tó wá mọ tó bí nǹkan tó rí hun, ọ̀gá rẹ̀ ni nínú mọ̀. Kí ló bí ẹ̀há? Anas bunu Malik ní òun nímọ̀ nípa rẹ̀, nítorí pé Anas bunu Malik khadimu Rasulillahi ni, ọmọ ọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run ni. Inú ilé òjíṣẹ́ Ọlọ́run ló gbé dàgbà, bóyá ló pọ́ ọmọ ọdún 10 tó fi bọ́ sọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run. Ó sì wà ń bẹ̀ títí ọ̀rọ̀ ẹ̀há fi ṣẹlẹ̀. Ẹ wá gbọ́n tó wí. Ìwọ ọ̀fọ́n àlepè ọ́ láàfáà tó o sọ pé ohun tó bí ẹ̀há òun ni ìdíyàjẹ oníṣìnà. Lámà uhudiyat Zainab bintu Jahash radiyallahu anha ila rasulillahi sallallahu alayhi wa sallam. Ó ní nígbà tí wọ́n fi Zainab ọmọ Jahash tọrẹ fún òjíṣẹ́ Ọlọ́run, kánàtì ma'ahu fil bait. Zainabu ọmọ Jahash radiyallahu anha ó wà pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run nínú ilé. Ìyẹn nígbà tí àyà sọ̀kalẹ̀, nítorí pé ọ̀rọ̀ Zainab bintu Jahash ọ̀rọ̀ míì tó nìyẹn lọ́tọ̀. Àmọ́ ní ṣókí ni pé Zainab bintu Jahash ó jẹ́ ọ̀kan nínú ẹbí òjíṣẹ́ Ọlọ́run tí ànábì lè fẹ́, gẹ́gẹ́ báwa náà ṣe ní nínú ẹbí wa tí a lè fẹ́. Ṣùgbọ́n òjíṣẹ́ Ọlọ́run sóyìgì Zainab ọmọ Jahash fún Zaidu ọmọ Haritha radiyallahu anhuma. Ìgbéyàwó náà kò rọgbọ pàápàá. Ọlọ́run kò yéé rọ Zaidu, mákọ̀ọ́lẹ̀ mákọ̀ọ́lẹ̀, amúsíkí àlékà zaujaka, má kọ̀ ìyàwó rẹ lẹ̀, dìyàwó rẹ mú, ìyàwó rẹ náà ni. Ànábì náà ló sì fi Zainabu fún Zaid. Zaidu yìí aslu rẹ̀, ìpìlẹ̀ rẹ̀ ni pé ó jẹ́ ẹrú fún Khadija ọmọ Khuwailid. Ṣùgbọ́n ní kété tí Khadija fẹ́ ànábì tán gẹ́gẹ́ bí obìnrin rere, gbogbo dúkìá rẹ̀ ó kó lé ọkọ ẹ̀ lọ́wọ́. Gbogbo dúkìá rẹ̀ ó kó lé ọkọ rẹ̀ lọ́wọ́. Àwọn obìnrin àná wọn ì lé dúkìá, bí tọkọ wọn ó ṣe yanjú òun ni wọn ó lè. Ṣé ń gbọ́ ẹ̀yin obìnrin? Èsì yẹn sharp, ó mú bérebére. Àwọn obìnrin àná wọn ò wáyé mọ́yà, bí ọkọ wọn ó ṣe ṣe àṣeyọrí òun ni wọ́n máa ń lé tiwọn. Bí ọkọ wọn bá ń kọ́lé lọ́wọ́, ìyún àwọn obìnrin àná wọ́n kópa ń bẹ̀. Àwọn obìnrin òní wọ́n kọ́ tiwọn lọ́tọ̀. Wọ́n sọ pé mẹ́ẹ̀ ni Ọlọ́run wí, Ọlọ́run sọ pé mẹ́ẹ̀. Ọwọ́ pé ọkọ rẹ̀ ó fẹ́yàwó míì ni kò fi nípìn níbi ìdáwọ́lé ọkọ rẹ̀. Má nípìn bẹ́ẹ̀. Sọ ti gbọ́ ẹlẹ́à, má nípìn bẹ́ẹ̀. Kò pọn dandan kó o nípìn bẹ́ẹ̀. Àìnípìn bẹ́ẹ̀ rẹ ò sì ní kọ́kọ́ rẹ má fẹ́yàwó lé ọ. Kọ́ tiẹ̀, o fẹ́ kó lọ ọbẹ̀ náà. Ọmọ dágbé, ọkàn díẹ̀ ẹlẹ́à tí ń dágbé ni. Khadija ọmọ Khuwailid, gbogbo pọ́pátì ẹ̀ pátá tó bẹ́ẹ̀ gẹ́ tọ́lọ́run tún fi ṣèrègùn fòjì sí Ọlọ́run nínú súrọ́tù Duha. Bó ló ṣe sọ? Wọ́n wájàdáka áìlán fàágúnná. Gbogbo tẹ̀síìrì sọ pé nítorí Khadija ni. Ọlọ́run ní mo rí ìwà ànábì ní tálíkà, ẹni tó ní bùkátà lọ́rùn tí ó gbọ́, mo wá rọ̀ ọ́ lọ́rọ̀ nípasẹ̀ Khadija. Khadija ṣe mọ́lẹ̀ gbàgbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam títí tánàbí fi kúrò láyé, kò yéé máa dákọ̀ Khadija. Kódà débi pé ó dákọ̀ ẹ̀ débi pé ní ọjọ́ kan Aisha ó challenge ọkọ ẹ̀ pé ah, èyí ti rí, ah, òkú ti kú, alààyè lókù tí ń bẹ, ọ̀ dákọ̀ alààyè mọ́, àwọn òkú lọ wá ń dákọ̀. Khadija ti kú, ó ti kú, gbàgbé ẹ̀, àwa là ń bẹ lójú ọpọ́n báyìí. Ànábì ò ní bẹ́ẹ̀ ni Khadija ò ṣe é gbàgbé báwọn. Kódà ọdún tí Khadija kú, ọdún ìbànújẹ́ ni wọ́n ń pe ọdún náà nínú ìtàn Islam. Ọdún ìbànújẹ́, kò sí ìbànújẹ́ kan tó dégbòjì sí Ọlọ́run tó tó ikú Khadija. Bóbìnrin bá ti kú ṣáájú ọkọ rẹ̀, tó bá jóbìnrin ní tòótọ́ o, ọkọ rẹ̀ ò ní kú òun ìbànújẹ́ rẹ̀ tó ló fi kú. Àmọ́ tó bá dá sí pé kì í ṣobìnrin rere, pápápá lọ́kọ rẹ̀ ó gbàgbé ẹ̀ yányán, yóò gbàgbé ẹ̀ yányán ni. Kí la sì máa fi mobìnrin lóbìnrin? Obìnrin tó bá ti já sí pé àṣeyọrí ọkọ rẹ̀ lọ́wọ́ àfítà. Ọ̀kan nínú àwọn oníjàlábì, àwọn tí wọ́n máa ń ṣàdúrà káàkiri wọn làwọn lọ síbi súná ọmọ kan ní Sábó láàrin àwọn Haúsá. Ṣe ti mọ̀ pé táwọn bá ti déjókòó tiwọn, wọ́n máa ṣàdúrà, wọ́n máa fowó lẹ̀, wọ́n sì máa dá wákà. Wọ́n wá jẹ́ ìjókòó tó kó Yorùbá àtàwùsá sínú. Àwọn afáwọn sì máa mú wọn ní kọ̀ọ̀kan ni wọ́n máa fún wọn lẹ́fàṣẹ́. So òun kálukú mówó wá, wọ́n fowó lẹ̀, wọ́n mówó wá, wọ́n fowó lẹ̀, wọ́n mówó wá, wọ́n fowó lẹ̀. Òun kálukú ń tọrọ tóbi tóbi, tọkùn tọkùn. Haúsábìnrin kan tó wá fowó lẹ̀ wájú àfáà, ẹgbàdúrà tó ṣe. Ó ní Ọlọ́run, ẹ̀yin àfáà ìbá ń bẹ Ọlọ́run fún ọkọ mi, kọ́nà jẹ́ kí tiẹ̀ ò dáa. Òun nìkan lòun sì ń bẹ lọ́wọ́ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Láìpẹ́ láì jìnnà kọ́nà ń jẹ́ kí àwọn pé mẹ́rin.
Ó sì kó àwọn wọnú ọgbà àlìjánnà. Àwọn Yorùbá tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn àbọ̀ ya wèrè ni. Irú àdúrà àbúrò ló ń ṣe wọn. Obìnrin rere yóò gbà pé tó bá dáa fọ́kọ òun, ó ti dáa fóun. Obìnrin burúkú kò ní í ṣiṣẹ́ tó kó dáa fọ́kọ rẹ̀. Nínú àmì tá a máa fi dá obìnrin burúkú mọ̀ nù, kò ní í ṣiṣẹ́ tó kó dáa fún ọkọ rẹ̀. Kò sídìí mi o, mọ́sánná ni, wàláì kò sídìí mi. Ló fi gá sí pé ẹ wo àwọn tí wọ́n ń gbègbè sí ayé oníyàwó kan, ìyàwó wọn máa ń forí ṣe fọrùn ṣe fún wọn, nítorí pé ó ti mọ̀ pé òun nìkan ni. Sóhun òwúlẹ̀ lọ́rùn, òun òwúlẹ̀ lọ́rùn tiẹ̀, ọkọ tó ní náà nì, ó sì mọ̀ pé òun nìkan náà ni. Kódà ó ti fi òfin ìjọba dè pé ò gbọ́dọ̀ fẹ́yàwó mi lé òun. Kódà tí ọkùnrin bẹ́ẹ̀ bá dán wò yóò dán tán, kò pọ̀ láti gbé lọ ẹ̀wọ̀n. Àbí àwọn tí ò lọ́rùn nìyẹn. Ìwọ tó o fẹ́ láyé tó o fẹ́ lọ́rùn, ó yẹ kí tí ó yàtọ̀. Ibi tá à ń lò jìnnà o, àmọ́ tá a bá ti kan àwọn kókó nínú ọ̀rọ̀ a máa yan, nítorí pé àlèmọ́lá àǹfààní àti sọ́mọ́ lọ́jọ́ míì. Ó lè rí dìmú dàbí Khadija lọ́dọ̀ ọkọ rẹ̀, Khadija bintu Khuwailid radiyallahu anha. Ànábì àtúmọ̀ rántí ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí ó tún pa ẹran tí ó fi ránṣẹ́ sí àwọn ọ̀rẹ́ rẹ̀, nítorí pé Khadija ọlọ́rọ̀ obìnrin ni, òwò ẹran ló ń ṣe, ó sì máa ń pa ẹran lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí ó fún àwọn ọ̀rẹ́ rẹ̀. Ànábì ò jẹ́ kí ìṣe yẹn ó parí nípasẹ̀ ikú Khadija. Ànábì náà tún máa bá a ṣe é. Ìyẹn ni àwọn jòkújòkú kan rí tí wọ́n fi ní ànábì náà ṣe bí wọ́n ṣe òkú Khadija. Ìbéèrè táàbí wọ́n léèrè ni pé ẹ ń bá fẹ́ ṣòkú yóò gba tẹ́ǹtì, yóò gbàgà, sànẹ́bí gbàgà. Ìbéèrè táàbí wọ́n léèrè ni pé ẹ ń bá fẹ́ ṣòkú yóò ké sáwọn èèyàn, tá a nànẹ́bì máa ké sí tó bá pa ẹran yẹn, ṣé bí yóò pa, yóò ha ń tútù, yóò ní ẹ lọ bá ń fún ya lágbájá, ẹ bá ń fún ya tàmẹ̀dò, ẹ bá ń fún ya lámọrin. Ibi táwọn àáfàá gbé yẹn sí òun ni dáadáa tí òkú wa ń ṣe kó tó kúrò láyé ní abala ẹ̀sìn, ní abala ìwà, kí àwa tá a gbẹ̀yìn rẹ̀ ká máa bá ṣe lọ. Ibi tí ó ń gbé sí nìyẹn. Àmọ́ nítorí pé oníbídíà ní ọ́, èèrí nǹkan dáadáa kó o rí lò ń dáadáa, àfi kó o lo dáadáa sí àìdáa. Zaidu bunu Haritha ẹrú ni lọ́dọ̀ Khadija. Ní kété tí Khadija fẹ́ òjíṣẹ́ Ọlọ́run tán, ó handofẹ̀ fún ànábì. Nígbà ó sì já sí pé Zaidu ọmọ Haritha kì í ṣe ẹrú ogun. A sì ti sọ níjòní wípé Islam wulẹ̀ faramọ́ ká sọra wa di ẹrú, tí kì í bá gá sí pé àwọn kèfèrí wọ́n ń sọ àwa mùsùlùmí dẹrú, àwa náà àbá ti sọ wọ́n di ẹrú. Ẹrú àfowórà ní Zaidu jẹ́. Gbogbo ẹrú àfowórà àwọn sọ̀hábà máa ń tú wọ́n lẹ̀ lóko ẹrú ni. Ìdí nìyẹn tí ògìṣẹ́ Ọlọ́run náà fi tú Zaidu ọmọ Haritha lẹ̀ lóko ẹrú. Wọn wá mọ bàbá míì kankan mọ Zaidu, wọn ò mọ bàbá kankan mọ Zaidu pàápàá. Wọn wá máa ń pe Zaidu ní ọmọ òjíṣẹ́ Ọlọ́run. Lójú ẹsẹ̀ Ọlọ́run sọ àyà kalẹ̀ pé no, ẹrú ní bàbá, ọ̀nà ló jìn. Ànábì kì í ṣe bàbá ọmọkùnrin kankan mọ́. Ọwọ́ ọmọkùnrin tó bí ó ti kú. Ọmọkùnrin mẹ́ta, Abdullahi, Qasim àti Ibrahim. Zaidu tó kù lẹ́ẹ̀ ṣe bàbá rẹ̀.